Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Assessment, or he took a holistic assessment of that platform and he said what he said. I would have expected him one more time. Go back to Aristocrat. Tí ò bá understand, he would have said, "Ah, ẹ̀gbọ́n ẹ wá, àbábúrò mi wá, wá fọ́ gbogbo òyìnbó yìí kó wá fọ́ sí wẹ́wẹ́." That is what he would have done. If it was me, honestly speaking, I will embrace that man and allow him give in total of what he meant, because òyìṣẹ́ mo pé òyìnbó agbóyìnbó jura wa lọ. And you know when they keep saying about àwọn èèyàn sọ òyìnbó, wọ́n sọ òyìnbó, wọ́n sọ ẹjọ́, ṣéyàn ló ní kẹ́ ẹ má lọ school ni? Àbẹ́yàn ló ní kẹ́ ẹ má kàwé? And if you do not have the opportunity to get into education, you are now old. Nomadic education wà now, school alẹ́ wà now, school ọ̀sán wà now. You should have done it. And if you can't do it, if you haven't done it, just celebrate people who have the opportunity. Ẹ jọ̀ọ́, mi ò báyọ̀ jà, mi ò dẹ̀ dárúkọ anybody o, but excuse me, Honourable York Daddy ò kì í ṣẹran yín. Ẹ jọ̀ọ́, ẹ lọ tutọ́ ìdànù. It's a no go area. Thank you, gentlemen and ladies. Have a lovely day.
Thank you very much. Let me say this. Tí ìbá jẹ́ pé
Before you say it, Yeye has dropped another one, na nomadic education. Tí wọ́n tún ní máa wá yẹn báyẹn sí.
Na wow.
Kò mọ̀ pé mo gbóyìnbó, kò mọ̀ pé mo gbóyìnbó, ó fòyìnbó kọ lẹ́tà sáyà mi, tó bá tún kọ ọrú ẹ̀ wà á jẹ̀bi. Ó ti wá dójú ẹ̀ báyìí. Ah, ah, philosophical. Nígbà tí wọ́n ti sọ gbogbo platform di Kano Street, tálákà wá sàmì konos, ẹ wá philosophical. Hey.
You see those people that are behind them, that they are the one that will start exposing them.
Good morning, sir. Your daddy.
So
Mọ́mí, ẹni sùúrù, ẹni sùúrù mà, mọ́mí, ẹni sùúrù.
let us allow things to play its course. Do you understand? That's what Latisneh is saying. We all know the fact. We all know. It has been said. The people that shielded that, that brought her, they are the one that came out and announced, exposed her. So let's see what they are going to do. Let's see how they are going to repair the what now what let's see how they're going to repair what they have destroyed or the damage that they have done. Let's see how they are going to repair the damage that they have done. So let's watch, please. You understand what I'm saying? Please, just let it.
Okay, that's all. Thank you.
Philosophical Daddy Shark. You can talk, sir. Philosophical Daddy Shark.
Philosophical.
I will be back. I will be back. I'm going off now. Sorry.
Is that?
You can go ahead, ma. Thank you, ma. Good morning, sirs. Good morning, mass. Everybody on the panel. Thank you, our beautiful, handsome host. We really appreciate all you do, sir. God bless you, sir. Anyway, the reason why, sorry, my voice is kind of I'm tired. So the reason why I make a request is because your daddy said, "Oh, Rabiamo ló ta mí," for aristocrats to have said such to Lati and all his people on that platform. My dearest brother, ẹ má jẹ́ kára abiyamọ kankan kó ta yín. Ẹ jẹ́ ká rí ara abiyamọ yín, ẹ jẹ́ kó ta yín sínú ilé yín sáwọn ọmọ yín. Lati ò what ẹni tí ẹ máa ti torí ẹ̀ ẹ máa bínú sẹ́lòmíì because you tried your best. Everybody knows that. As a matter of fact, everybody wa pátápátá kúrò ní platform Lati la try fún yí pé no, èèyàn gidi ni, à ń pè ní dádì wa, à ń pè lẹ́gbọ̀n wa, à ń pè lólórí ẹbí, olórí ẹbí àwọn ẹran àbí ti wèrè. Kó wá olórí ẹbí ẹ̀, kó wá lọ sí ìlú ẹ̀. And according to bá a ṣe gbọ́, ọmọ àlè ni. Wọ́n dẹ̀ sọ pé ilé tí ọmọ àlè Tí ò báyìí tí dàgbà ló máa ń tòrò. Wọn àlè yẹn bá ti dàgbà tán báyìí, ó máa máa ṣe játijàti ni. Láti kò ní bàbá torí kò rí bàbá, kò rí irú ẹ̀. Tó Láti àti bàbá ẹ̀, wọ́n deserve káwọn náà lọ ṣe DNA, because bá a ṣe gbọ́ story Láti, wọ́n sọ pé Láti ìyá ẹ̀ yànjú bí Wùnmí bó ṣe yànjú kiri àdúgbò. Nǹkan tó fi mú bàbá ẹ̀ tí ò gbóyún ẹ̀ nìyẹn. Ọmọ àlè ni Láti. So whatever nǹkan tí aristocrat bá sọ sí, so be it. Ẹ má jà fún wọn, má jà fún. Tó bá máa gbé láti kí wọ́n gún wẹ́lẹ́wẹ́lẹ́, kó ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ó mú bàbá oníbàbà, ó mú tó sọ di nothing. Ẹ fi Láti lẹ̀. Nǹkan kí nǹkan tó bá wọ́n anybody, òun ni kí wọ́n sọ sí. Ṣé kò ń ṣe literate platform ni? Ṣé Láti ò gbàbọ̀dé ni? Láti is a snitch. Láti is a green snake under the green grass. Láti máa ma finú bá yín jà, ó dẹ̀ máa ma rẹ́rìn-ín sí yín. Was this not the same Lati that caused all this problem? We can give dates, time, and day, months that Lati has started all this rubbish, all these shenanigans.
Mo ti dé.
Lati is Ẹ káàbọ̀, this is my first time on your platform. Ẹ jẹ́ kí n wí tẹnu mi. Torí báwọn náà ṣe ń sọ nìyẹn. Lati is the genesis of the problem we have in J4M today. So if Aristocrat called him an illiterate, if Aristocrat called him a wreck, if Aristocrat called him a poor, the guy is right on in all levels. Even though I don't know Aristocrat mo rí yẹn náà, but let's call a spade a spade. Lati is definition of all evil. So kí la bí ara mọ tó ń ta wá? Bí alábíàmọ tí kò ta wá ní pé gbogbo nǹkan tó ń ṣe fún bàbá ẹ̀ dẹ̀ ń sọ fún. I know when you will go to his platform and tell him, "Ah, ẹ̀gbọ́n mi kò má rí báyìí." I know when Mommy Yeti will say, "Hey." I know when Mrs. Sister Comfy will say, "Hey, Lati." I know as much as you people did not want him or either his platform to fall. I know when the same Lati disgraced Gracie, and that was the day Lati was paid as well. That was the day Lati was paid. Wọ́n bá bí ìyá láyà ẹ̀dánù kòtò, ó sáré kó wọn ò gbowó. So anything tí wọ́n bá fi ojú Lati rí, don't fight for him. Don't wo ẹ máa fi ṣe yẹ̀yẹ́ ni, ẹ máa fi ṣe yẹ̀yẹ́ because nǹkan tó ń ṣe fún bàbá Mohbad nìyẹn. Then why do we have to have pity on such a person? Àtolórí burúkú ọmọ tó pe rẹ̀ ọmọ má ṣàǹfààní, ọmọ òfò yẹn tó pe rẹ̀ ní kid boss, ọmọ òṣì tó jẹ́ yí pé ó pa ìyá ọ̀rẹ́ níbi ṣọ́ṣọ́ṣọ́, obìnrin kó máa ṣe ṣọ́ṣọ́ṣọ́ kiri. Bọ́mọ lọ ṣe DNA ọmọ ẹ̀, ìwọ gbẹ ó gbẹ sọ́dọ̀jà, ikú yẹn ló pàyà ọ̀rẹ́ ẹ̀, and you have that effrontery, you have the guts to come and say it online. Olóko èèyàn lọ́rùn, and you side and talk about it. Wọ́n ṣáà lè sọ yí pé ẹ mọ̀rọ̀ sọ. Oh, whatever tí wọ́n bá fojú ojú Láti rí, wọ́n fojú Láti gbolẹ̀. I don't care, kò kàn wá fọbẹ́ ládìí.
Ẹ má sọ pé pt ẹ̀ mọ York Daddy. Ẹ jẹ́ kí wọ́n ṣe síá 25 fún àti wèrè làgàtà yẹn everywhere làgàtà. Kí ni problem yín? Ẹ aláwọ̀ justice, justice ni gbogbo yín náà wá, but you are here for something else. Ẹ wà níbí báyìí, ẹ ń ba nǹkan jẹ́. Gbogbo wa dẹ̀ ti gbàgbé pa bímọ. Tó o bá ṣe eré, wàá bá ń bẹ̀. Bó o bá ṣe eré, wàá bá ń bẹ̀. Wọ́n máa kọ́ nípa everybody. Wọ́n máa kọ́, ó ti wà nínú record nílé ayé yìí àti lọ́run. Nǹkan tí York Daddy ṣe nínú J4M, ó wà nínú record nílé ayé yìí àti lọ́run. Nǹkan tí Gùrẹ́sì ish, Mummy Gbeb, Mummy Yeti, my dear brother, Brother Bayo, including me and every commenters, including Mommy Bosunbola, everybody. Gbogbo wa pátá máa kéré nǹkan tá a ṣe nínú J4M yìí. Ilé ayé yìí dẹ̀ láti máa jèrè ẹ̀ tó dípa lọ bí èyí tó kù lọ́run. Then why? Èèyàn kan lọ ní kẹ́ ẹ bá tó bá record ara ẹ jẹ́ ni láti tó jẹ́ yí pé ibi tí ibi bá wà, ibẹ̀ ni wọ́n ti ń jẹ. Ìwọ́n sọ pé ẹ fẹ́ fractalize ẹ̀, bàbá yín fractalize ẹ̀. If you all like it or not, if you all believe it or not, Mohbad ó máa gba justice. Bàbá Mohbad ó máa gba justice, and it shall be with peace. And every evil doers, bóyá ẹ̀yìn yín ló máa ṣe ni o, bóyá ojú yín ni o, but ẹ máa gbúròó gbọ́ yí pé Joseph Olúwabámiwá Lọ́ba, he played his part as a father on that son, on every child that man has in his life. And even when Wunmi killed his child, he still play a fatherly role. Láti ìwọ jáde síta, if you have ever played a fatherly role on any of your child, if not because we all came abroad where education is free, ni wọ́n láti ṣe lè sọ pé òun lọ mú ọmọ ní school. But Joseph Olúwabámiwò Alọ́ba, he single-handedly, without no woman, without no mother, without no father, I mean the dramas of Olúwa, by himself, a carpenter, a carpenter, a man that has nothing, a man without educational background, single-handedly trained his child. And single-handedly, when his son was killed by Wunmi Cynthia Sekinat Adebanjo, he is standing firm. Even if I am not educated, that doesn't mean I'm a fool. Isn't that it? Has he not said it all? Gbogbo ẹ̀yin tẹ́ wá embarrass bàbá yẹn, tẹ́ ń disgrace ẹ̀, tẹ́ ń sọ pé lásìí ọmú ẹ, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ ti gbàgbé yí pé tó bá kàn yín, tẹ́ ẹ bá sun ẹkún, ẹ̀ ní rí ẹ nínú omi ojú yín, nítorí pé we shall give back to you the way you did to others. Ìwọ̀n tẹ́ fi wọ́n fún bàbá yẹn la máa fi wọ́n fún yín. Ọlọ́run ò ní jẹ́ kí àwa tá a truly a dúró fún bàbá yẹn, Ọlọ́run ò ní jẹ́ ká mọ bójì ọmọ, a ò ní fojú sunkún ọmọ lórúkọ Jésù. Tí àwọn ọmọ wa tó bá pe ẹnìkan, a nation will rise for them in the mighty name of Jesus. But we that stand with Baba Joseph ni o, I'm not talking of those that are tó ti backslide, tí wọ́n ti gún bàbá yẹn ní ọ̀bẹ, tí wọ́n ti gún ládìí ẹ̀gún, tí wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan fún, tí wọ́n ti gún ní ẹ̀gbẹ́. Mi ò sọ àwọn yẹn o, bọ̀ mo ń sọ àwa tá a dúró, tá a sì ń dúró, àti host ni o, àti commenters ni o, àti panelist ni o, àwọn tá a mọ̀ rárá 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 tó wà ní àti ẹ̀mọ̀ wọn, tó jẹ́ pé they do their thing Behind the closed door, láàárín àwọn àti Ọlọ́run wọn. Lórúkọ Jésù, a ò ní fojú sunkún ọmọ. Àwọn ọmọ wa ò ní kú. Wọ́n wá gbogbo wọn wá jáde, wọ́n máa gbé lórí ilẹ̀ ayé. They will fulfill their promise in the land of the living. The destiny that God has given unto them, they will use it. They will be the one to use it. Àwọn ọmọ wa, wọ́n máa ṣoríire láyé. They will become a president of every nation our children might be in the mighty name of Jesus. They will be a governor. They will be a senate in any state. And above all, Christ. Above all, Christ will be Ọlọ́run làwa ń pè, and Ọlọ́run máa jẹ́ tiwa. Àwọn gan fúnra ara wa, a máa jẹ́wọ́ yí pé Ọlọ́run ló ń bá wa gbé. And so shall it be unto us too. Lórúkọ Jésù, Ọlọ́run á dẹ̀ fi mọ fún bàbá yẹn, kò ní fojú sunkún ọmọ mọ́. Justice yẹn, we will get it. That man will be alive and he will. Thank you, everybody. I really appreciate. I am a call came in, but thank you so much. Thank you for having me. I'm sorry if I have said anything wrong. And I did not say anything wrong. I'm being truthful.
You've not said anything wrong, ma. God bless you so much, ma.
Thank you.
God bless you, ma.
Yes, sir. Yes, sir, my daddy. Thank you, sir. Thank you for all you do, bro Bayo.
Honorable Minister,
I appreciate you, sir. Yes, sir. Yes, sir.
Ma. God bless you, ma. Sir, ish.
Honorable Minister, I beg, before the next person talk, make I quickly play this one for a platform. Me, I did not mention any platform. Maybe they can help us.
Philosophical ish.
I'm coming. Mommy GB. Yeah, oh yeah, oh yeah.
Thing happening, looking at it as a Nigerian, what's your thought about
I'm playing it for a platform. Maybe they can help us out.
Let me say prestissimo, that is as quickly as possible, that the political crinkun krakun, or if you like, the political higgy-haga that has enveloped the politics of Rivers State for a period of iron now, has all the trappings of an odoriferous saga, Kum Gaga Gaga. And I am maniacally bewildered that this flashpoint is of no serious concern to the Commander-in-Chief of the Federal Republic of Nigeria. This is because all the flashpoints of war that are snowballed and transmogrified into bringing about a calamitous end for Nigeria always had their terminus a quo, their source of origin, that is, either in one state or in one region. For me, as far as I am concerned, I can see the ship of the Nigerian state hovering around the political Bermuda Triangle. And if we do not take very urgent and responsible steps to meander the interstices of eschewable cataracts, landmines, waterfronts, icebergs, and oxbow lakes, the ship of the Nigerian state just now has all the capacities and possibilities of birthing in a disastrous and pestilential aqua of a terminus a quo. Let me say that my critical history and historiography of the study of the war of attrition and belligerency in Rivers State did not commence with the Obio political tendency. It commenced, strictly speaking, with the suspicion by some power centers that Governor Rotimi Amaechi nurses an ambition for the vice presidency of country.
So are you saying this, all of this is happening because of the 2015 election?
Oh, it's very crystal clear, like the biblical teke teke mene you fasten. It's audible to the deaf and visible to the blind. And in any case, no less a political personage than the President of the Federal Republic of Nigeria, President Jonathan, has been able to have confirmed that.
How?
That he said so, we read that in the papers that 2015 is the sunset origo of this crisis, is the sunset origo of the political tension in the country. And he urged
Make I no bore una. If aristocrats own is difficult to interpret, maybe they can help us with the interpretation of this one. Mr. Bayo, over to you.
What Mr. Bayo?
Ma,
Bami, I think is that senator for Edo State, Patrick something.
yeah, that is the senator. Good morning, good evening, everybody. I've been listening on the 8070. Good evening, man. Àjọ wà lánàá ni ó sì dá wa sí kíní.
Lagoon.
Inconclusive. Sir Guresi, good morning, sir. Good afternoon, sir. Barrister Oluwatosin, Mommy Bosubola, Mommy Jibe, good afternoon, ma. Ẹ kú iṣẹ́ o, God bless you, ma. All the commenters, God bless you. God bless you. God bless every one of us. You see, in fact, it was the issue of Lagata that your daddy said he was going to discuss. But I think it is shocking and it is embarrassing, staggering that this platform, your daddy, I mean, your daddy was making it like he's taking like a burden on himself that, ah, no, because when we heard the audio of Aristocrat, you understand, most of us look at it like, ah, this is an audio he said in the public place. Team Wumi, Team MFM, everybody was listening to that audio, was listening on that live. And I'm sure 80 to 90% of the people to support, don't pull your daddy Leroy, they were on that live too. But that 7 minutes 25 seconds video, they could not cut it and send it to him. And as at yesterday, Aduke Okin also did the same thing. Owó olóyìnbó, ó lọ Yorùbá ni. He was cursing, she was cursing at yesterday. In a 2-3 minute video of Aduke Okin, ó bú láti ó gbé ṣépè lánàá, ó sọ ní Yorùbá, ó tún lè mi Aduke Okin mo sọ bẹ́ẹ̀. These people did not cut the 2-minute video or send it sí. Okay, tí ó bá lè sọ òyìnbó, ṣé kò tún lè gbọ́ Yorùbá ni? You neglect all of these things. You are attacking an individual that said that, ah, no, this is too much on a platform that's supporting justice for Mohbad. He said that, no, we cannot take it. Lóòótọ́, we make jest of it, fine. But the fact remains that those words are not good to justify that platform, no matter what. Abanja Bitika Kuko. But, you know, you can imagine. You can imagine. Kid, that girl, don't sọ pé let us drag him. What do you have? Who are you? Ìgbà wo ló dé sí justice for Mohbad that you be on a platform of a 55-year-old man? That is over 50 years old. He's on the platform. Ó sọ fún láti, ó fẹ́ drag your daddy. Ìyá ẹ, when did you start justice? Tí ìwọ sọ fún mi láti, ẹ ká dákọ̀ wọn, ẹ ká fàájà fún wọn, fàájà fún ta ni? You want to fractalize it. The audio that you heard yourself, that even you, ó sọ ìgbó tì, wọ́n bú ẹni talikamania, ó ò lè sọ̀rọ̀, wọ́n bú ìyá ẹ, onítọ̀ bá ti bú bàbá ẹ ò ní sọ̀rọ̀, wọ́n bú ìyá, wọ́n bú bàbá ẹ nínú audio. They categorize your platform as nothing, and at the end of the day, you justify that classification. So Aristocrat was right all along. Why does Aristocrat? Why did we stand up for the platform? Why are we mad about what Aristocrat said? At the end of the day, they justified everything Aristocrat have said. Èèyàn sọ fún pé Takamania ni you are Yorùbá, just for the fact pé ẹ tún ra òyìnbó mọ́ kíní, ẹ tún ra fake mọ́, ó tún kó àwọn òyìnbó lóyìnbó tó tẹ rà, ó tún kó wọn mọ́ kíní pé Talakanians ni. You do not recognize, even when the fact is given to you, you cannot recognize it. A fact was given to you yesterday about what Aristocrat has said. Even when it is clear your sight, you still neglect all of that because of bitterness. Abosi and Mr. Lati sat down there. They say, I don't even understand. Eléyìí bá ti sọ̀rọ̀, eléyìí á ní kán play, eléyìí á ní kán máa play. You cannot make a decision for yourself.
Your involvement in Justice for Mohbad, let me tell you one secret today, na your daddy. The little you know in Justice for Mohbad, na your daddy make you know am. Pé wọ́n pè sórí call Yomi, wọ́n pè sórí call fún Yomi, òun wà lórí Yomi, na your daddy o.
Mr. Bayo, Mr. Bayo, Mr. Bayo, of course, take it easy. Just stay calm. You can go ahead.
You see, I don't understand. I was just mad. Ìgbà tí Abe Billions tó ń play gbogbo nǹkan tó ń sọ bẹ́ẹ̀ yẹn, you cannot even hold your platform down for a minute. You cannot, you couldn't. You are playing an audio tí àwọn kan ti analyse kan tí wọ́n ń sọ and tí wọ́n ń sọ pé this is your platform. Èèyàn ló sọ. Àwa kan reiterate ẹ ni. We are saying it, we are saying Aristocrat, this English is too much. At the end of the day, it became too much. They are saying that you don't recognize, you are not analytical platform. You don't analyze. You audio tó sọ lóyìnbó, táwa tún sí Yorùbá, ẹ tún analyze it. It is a shame on that platform. And I'm not sorry to say that. Àdùkẹ́ kì í sìn, ṣé ká tún play Àdùkẹ́ kì í náà ni? Yorùbá ni ẹ fi bú yín. Yorùbá ló fi bú, ṣé ká tún play yẹn sìn? Ká tún bẹ̀rẹ̀ sí kariwo sókè. All of those videos, you don't see it. Pẹ̀lú bá ṣe máa ń rìn kiri tó, tẹ̀ nílé tẹ̀ ní kọ́ tẹ̀ ń ṣe. Pẹ̀lú bá ṣe máa ń rìn kiri tó, irú fídíò bẹ́ẹ̀ ní gbé fúlàtì. Tí yọ̀gá ìdán fẹ́ gbé fúlàtì. Àwọn tí wọn mọ bí justice ṣe bẹ̀rẹ̀, tó yẹ pé tí gbogbo ọ̀nà bá ń sọ̀rọ̀, tó bá máa bẹ̀rẹ̀ sí mú date tí wọ́n máa mú nǹkan tí àwọn ọ̀nà tí àwọn tí wọ́n já mọ́ nǹkan kan. Haruna oníkùdẹ̀ndẹ̀, ìwọ tó yẹ pé torí Gùrẹ́sì ló ṣe wá sí Justice for Mohbad, Gùrẹ́sì must go. Kò ṣe ilẹ̀ ló wá polówó lórí kiri tẹ́lẹ̀ ni. Kò ṣe ọmọ onílẹ̀ ló, kò ṣe kí ni, kò ṣe ilẹ̀ ló wá polówó tẹ́lẹ̀ ni. Wọ́n gbélẹ̀ fún ẹ kó máa bá wọn tà. Kò ṣe kó tó wá polówó tẹ́lẹ̀ ni ẹ kó tó ní kó yẹnu sí justice. Ah, ó ní pé nígbà tí wọ́n gbé sí owó tó gbà fún oògùn, wọ́n ní kó lọ bá wọn ṣe oògùn kó máa gbé èpè àbóríjèpè, wọ́n ní kó lọ ṣoògùn, ó náwó jẹ. Nígbà tí wọ́n sọ, wọ́n gbé receipt jáde, ṣé o ò ní kó analyze? Ẹ wọ́n ṣépè fún sister ẹ̀ bí tó ti gbé ṣépè, wọ́n ní pé kí ìwọ gbowó kó lọ ṣe oògùn, kó ìpè máa pa sórí elépè. Ọlọ́ba wa ṣe onáwó jẹ, èpò pa sórí elépè, orí yín èpè ń dàlè. Nígbà tí wọ́n display receipt tó ṣe sanwó fún ẹ, ó rí yẹn o, àbí dàkọ́ mo ti lórúkọ ẹ ní Haruna. All those videos you don't see to analyze. It is the one this platform is analyzing. Every positive thing tí just platform bá ṣe, you don't see it. We are analyzing what Aristocrat has said. It's a slap on you, it's a slap on us. Tó bá mọ̀, tẹ́kù torí bá ti dà torí ò pé. Whatever Aristocrat has said is a slap on every one of us as a Yoruba person. Wọ́n lè sọ òyìnbó, ẹ̀ lè sọ òyìnbó náà. Wọ́n ní ẹ̀ kí analyze, ẹ̀ lè analyze náà. Wọ́n ní traffic warder ní ẹ̀wọ̀ ṣe ṣe. Ẹ̀wọ̀ bẹ́ ṣe ṣe ní wọléwọlé. Ẹ̀wọ̀ bẹ́ ṣe ṣe bí traffic warder, yellow uniform. Hey, at the end of the day, Aristocrat was right. And Aristocrat, you must do more. Aristocrat, you must do more. Give us more. What is Latis platform? Who is Latis platform? You must define them more. We need more. Ṣe lórí yóò pé ni. Audio tó wà nílẹ̀, it is clear, it is clear to everybody to listen to. Ẹ lè analyze ẹ, ẹ lè define, ẹ lè defend. Even the English tẹ́ tó ń sọ, ẹ tún lè fi defend the platform yìí. Wọ́n á ní a máa drag ẹni, a máa gbé ṣépè ni, a máa fàájà ni, a máa ṣe kíní kan ni, a máa ṣe kíní kan ni. Barrister Olaide is analyzing using English words, analyzing, putting things right. Torí pé wọ́n ti kàwé díẹ̀ kan, torí pé wọ́n ti kàwé díẹ̀ díẹ̀, ìwé díẹ̀ wà lóòka, ìwé díẹ̀ wà lóòka díẹ̀. Sọ èmi ò mọ̀ pé ìwé díẹ̀ wà, èmi ò mọ̀ pé ìbò díẹ̀ wà. Ojú òní wo lè sọ kán ó ṣe díẹ̀ tí Barrister Olaide sọ, ìwé díẹ̀ tí Barrister Olaide kà, ìwọ ṣe kà kí wọn náà sọ díẹ̀. Bunch of fools, talakanians, orúkọ tá a máa pe platform yìí nìyẹn. Talakanians, talakawasi, àbí kí ló ń pè? Blind people. Traffic warder. Olóṣì wọ́n ṣe pé ọ̀jẹ̀ èpè yẹn ló lè ṣe ìyẹn ọmọ afọ́jú yẹn náà ìyẹn wọ́n tó wọ́n ní Deuteronomy 4:4:4 ló fi ṣe, ló fi máa ń ṣe pé o useless. Sọ̀rọ̀ you been on that platform for almost 2 years. I've not heard you deep analyze anything. You've not analyzed. Ẹ kí gbọ̀ sí dé, ó tún gba position lọ́wọ́ ẹ̀ tí ti ta tí yóò ta pa o. Useless, useless, useless people. They cannot even use English to defend their platform. Ẹ lè fi English defend platform yìí, ẹ tún lè fi Yorùbá defend platform yìí. It's a shame on you guys. Thank you so much for the opportunity. God bless you guys.
Àwọn àrókíá boogies, Arókè ice boogie ní gbogbo wọn.
Thank you very much, Bio Billion. And if I say I'm not surprised at what I heard that Abby was playing and how my name became a family name on the platform, and everybody wants to crucify York Daddy, I would say I'm not, I would say I would be lying to myself. I was surprised. I remember when African television came on board and was trying to malign Olori Ebi, pé Olori Ebi ló initiate 70-30. You know, I called Baba. I asked Baba. I spoke with Mr. Muyiwa. I asked Mr. Muyiwa. I called Lati. I asked, báwo lọ̀rọ̀ 70-30 ṣe jẹ́? Kí lẹ mọ̀ sí? He told me his part. And after that, we came together with all the evidences we had in our hand. We picked a date that we're going to do a showdown for African television. And I remember that evening, Egbon was sending me the MOUs tí African television tó bá Baba sign. You know, I told him I already had it. And we did a show and we split it out. It was detailed, you know, and that is what we do because we don't allow lies to fly. But if we see a recording that's abused, that we find that, oh, this recording is an insult. And we try to amplify that. No, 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 no. This is what this man is saying is wrong. You, the platform has to stand up to the ovation, you know, and say this is wrong. This is totally unacceptable. Mr. Aristocrat, you are wrong what you said. And they should say that. And they didn't say it, but it is York they want to start cursing. It is York they want to start dragging. I see it as a group of people that lacks ọpọlọ. I'm trying to not to believe what Aristocrats is saying, but what they did today is making me to believe that ó dà pé Aristocrats rí wọn tán. Ó dà pé Aristocrats rí wọn tán. Because why will you leave what Aristocrats said and you are coming for York? If you are not affirming the fact that Aristocrats said tó bá tẹ̀ gbé fact lé wọn lọ́wọ́ pé wọn ò ní rí. Are you now affirming to it?
Honorable, make I speak English so that they will not understand. Let me speak English so that they will not understand. Honorable Minister of Information, Bayo Billion said was Yeah.
Sir.
So now you know say your own small education, from your own small education, now you know say na insult. Eh? Now one person that they talk that time for Ibadan, he say penkele mess instead of peculiar mess. He say penkele mess. You understand? But at the end of the day, as they no know say na insult. As they no know say na insult, now you.
And somebody is saying that torí pé wọ́n manage travel out. Ah, brother, it's not if e easy run am. You know how much I pay for my flight when I'm going back home?
Your daddy, ẹ tó sọ pé ẹ Haruna sọ pé ó manage travel out, òun ó manage wà kó owó ò manage wọ́n fún ẹ 200 250,000 kó lọ́ fi ṣoògùn.
Onílé yẹn náà sọ̀rọ̀. If e easy dey run am. Eh, I don go I dey go Nigeria back to hold on, Bayo. Mo lọ sí Nigeria back to back. I dey go back to back. If e easy, you run am.
Olòṣì, wọ́n fún lówó oúnjẹ, wọ́n fún lówó oúnjẹ, wọ́n fún lówó mọ́tò.
Idiot.
Àdúrò ẹ̀, wọ́n fún lówó oúnjẹ, wọ́n fún lówó mọ́tò. O wọ flight ló sọ pé ọmọ ẹran.
Ah, tí bá sọ nǹkan tí ẹnìkan ṣe fún mi, ó ní kí n má dárúkọ wọn ni. In fact, àtijọ́ tí mo ti join ní justice yìí, mi ò tí ì gbárù ẹ̀ tó bá yẹn rí.
Irú ẹ̀rí olòṣì, 700,000 náà fún wèrè tó 700,000.
Ó tún wá another Ó wá another client. Ó wá another client.
Ó tún wà another client, 700,000 tó ń fún mi ò rírú ẹ̀rí láyé ẹ̀.
Idiot. You're telling me that nonsense?
Ọmọ ẹran, Haruna ọmọ ẹran.
If you use it, go Ghana now, run and go Ghana, idiots. Wọ́n kàn máa jẹ́ kí èèyàn máa bínú.
Obìnrin rán baálé ilé kó lọ ṣoògùn. You can just imagine.
Yeah.
Nǹkan tó ń fẹ́ ṣe nìyẹn náà, wọ́n fún lówó tó lọ, ó tún náwó.
Ẹ iṣẹ́ tó nǹkan tó wúlò, ó tún náwó jẹ.
Owó tó yẹ kó fi ṣoògùn, kó yẹ oògùn èpè fún Kàrímọ́ tó bẹ̀ sí ń sunkún bí Kàrímọ́ ò tẹ̀ ní sunkún tá ló ṣoògùn yẹn báyìí. Kàrímọ́ ò ní bọ́ síta kó máa sunkún. Oògùn òṣì kíní ti náwó jẹ báyìí. Nǹkan tí Kàrímọ́ fi ń sunkún náà níjẹta náà ní àbí lánàá. Yóò Kàrímọ́ ti tó bá yẹ kó ti ṣoògùn tó ń kówó ẹ̀ fún báyìí, ṣó máa ṣó ṣó máa ṣó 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 ṣé Kàrímọ́ máa sunkún ni? Tó oògùn ò ṣe.
So that is nǹkan tó pa Mohbad.
Ó ti lọ fowó ra tòmátì.
And justice for Mohbad.
I just get angry that, wait a minute, ah, mi ò tiẹ̀ fẹ́ take it. No, I was like, "Ah, but is it that these people refuse to see what Aristocrat is saying, or they are just too, they wọ́n bẹ̀rù aristocrat, wọ́n lè bá aristocrats, wọ́n lè pe orúkọ ẹ̀. Do you understand? Why is it that, why
And they cannot pronounce that name. They cannot pronounce that name.
Why can't you address aristocrat? Aristocrat cannot insult my platform and I would, máa gbọ́, wàláì tàláì, máa address aristocrat. 100%. You can't insult the people on the platform. You kó gbogbo wọn pọ̀, ó insult wọn, ẹnìkan á pè ẹ ṣe mọ reason ẹ jọ ẹ yẹ ká lè lò for now. This is who does that? In fact, the people that are following you should be ashamed. I'm not a cowardite. You come for my people, I stand for them. And I've done that for you in the past. But African television tó wá fún yín, I came out fully, all fully ni, and you know it.